Ìyábọ̀ Òjó lélẹ́yìn, àwọn ọlọ́mọ ti ń múra ilé mẹ́sẹ̀ já o. Sẹ́yìn tí Lizzy fẹ́ lọ fèsì rèé, èmi ò lè gbókú o, n ò lè gbókú o, n ò lè gbé yẹn o. Wàláì, tí Ìyábọ̀ Òjó bá pàdé ọkùnrin, yóò nà ṣá pẹ̀lú ọwọ́ yìí. Tún bend. Ayé o, ayé o. Ok, polo lélẹ́yìí, polo nu. Lizzy Anjorin versus Ìyábọ̀ Òjó, winner takes ₦10 million. Wọ́n kéré, 10 million kéré fáwọn ladies yẹn, 10 million. Sí tójú òní rí níwọ̀n bá gbà tí ẹ̀dá bá sì wà láyé, bọ́ọ̀dàgbà tó olóògbé awojú òun jọ, bójú bá wòran tí èwo gẹ̀lẹ̀dẹ́ kò ì dópin ìran lórílẹ̀‐èdè Nàìjíríà, láwọn lórílẹ̀‐èdè àgbáyé. Ìṣẹ̀lẹ̀ abàmì ń ṣẹlẹ̀ káàkiri káàkiri, ogun lọ́tún, ogun lósì, ìdúnkookò mọ́ni, ìjínigbé, ìfìyàjẹni. Bákan náà làwọn èèyàn kan ń bẹ káàkiri àgbáyé tí wọ́n mú ẹ̀rín jáde lẹ́ẹ̀kẹ́ wa, tí wọ́n mú omijé ayọ̀ jáde lójú wa lójoojúmọ́ ayé. Lórí jẹ́ pé bá a bá banú jẹ́ àtúndùnnú díẹ̀, níbi wọ́n bá ti ń ṣọ̀fọ̀, ẹ̀rín á máa jáde ńbẹ̀. Bí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀rín, bí wọ́n bá ń ṣàkàwé ẹni ó pàdánù èèyàn tí wọ́n fàwòrán kankan hàn, ẹ̀rín lè jáde lẹ́ẹ̀kẹ́ rẹ̀. Àwọn èèyàn tí ó bá nírònú ní ó sọ pé pẹ̀lú àsìkò tó wà yìí, sẹ́rìn ló tún yẹ kó máa rín. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí ẹ ti rí kí n tó rí, ẹ ti gbọ́ kí n tó gbọ́, ẹ ti mọ̀ kí n tó mọ̀. N tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yín gangan tí ẹ ti mọ̀ ọ́n. Ìjà tó máa wáyé tí Portable àti Carter Efe la rí tá à ń sọ ìbáwọn eléyìí ọ̀yọ́ra wọn léyìn, ojú kan wú lásán ni, kò sí wàhálà. Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, eyín ọ̀yọ́, ojú òwú, apá ọ̀gá, ẹsẹ̀ ọ̀yọ́, ẹsẹ̀ ọ̀kàn, apá ọ̀yọ́. Torí pé Lizzy Anjorin ti ní bọ́n bá ti ń bọ̀ kán kó pósí méjì bọ̀. Ó ní tí òun àti Ìyábọ̀ Òjó bá jọ wọnú ring, I mean tí àwọn jọ kan ẹ̀sẹ́, tí Ìyábọ̀ Òjó bá jáde láàyè, kan pàjá fòun ọ̀jẹ́. Well, kíní kan lérí, kíní kan lérí, ìpàdé dorí pápá, ìpàdé dorí bẹ́ẹ̀dì fáwọn kíní ọ̀hún. Ìyábọ̀ Òjó ń lérí, Lizzy Anjorin ń lérí, ìpàdé dínú ring. Ta ló lè dẹ́nìkan mú láàrin wọn? Ẹjá kọ́kọ́ béèrè lójú òye tí ń sà, lójú òye tí ń mọ̀. Bí Lizzy Anjorin bá dúró, tí Ìyábọ̀ Òjó dúró, ta lè sọ pé ó lè win ni? My lovely brothers and sisters, àwọn nǹkan kan ń bẹ tá a gbọ́dọ̀ wò. Àkọ́kọ́, ìdúró kò ṣeé wò ó. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ ẹnu kò ṣeé wò ó, because àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ wípé àyà níní tó oògùn lọ́tọ̀ lọ́rọ̀ wọn, ẹnu níní lásán wọn àwọn fi gbára wọn lẹ̀. Àwọn èèyàn kan dẹ̀ ń bẹ, ajókòó kunkun ni wọ́n, ajókòó jẹ́jẹ́ ni wọ́n, ṣùgbọ́n tí ń bẹ nínú wọn ó lágbára pọ̀ o. Agbára tí ń bẹ lọ́wọ́ wọn ó lágbára pọ̀, ṣùgbọ́n wọn ò ní sọ̀rọ̀. Ẹ mọ̀ rò pé dèdèrìn ni wọ́n, àfìgbà tẹ́ ẹ bá tọ́ wọn kẹ́ ẹ tó mọ̀rú èèyàn tí wọ́n jẹ́. Well, as far as I'm concerned, n ò ríjà Lizzy Anjorin rí, n ò sì wo tìyábọ̀ Òjó rí, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn méjèèjì wọ́n kórìíra ara wọn pọ̀. Bí wọ́n bá ròkú ara wọn bòjì, wọ́n wọnú òrùn padà. Àti Lizzy o, àti Ìyábọ̀ Òjó o, ẹni tó saint láàrin wọn àmọ́, ẹni tó da láàrin wọn àmọ́, kọ̀lọ̀ràn sí àárín wọn àmọ́, ẹ̀ ń burú láàrin wọn àmọ́, oníjàjàgbùlà láàrin wọn àmọ́. N tó ṣàyè wa ni pé àwọn méjèèjì ti ń jà ọjọ́ ti pẹ́, wọ́n ti parí ẹ̀, parí ẹ̀, parí ẹ̀, parí ẹ̀, parí ẹ̀, kò tán lọ́kàn ọ̀tún, kò tán lọ́kàn òsì. Wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ ní kí wọ́n lọ fegun òtòlótó, wọ́n lè gun òjògẹ́ làwọn fẹ́. Òjògẹ́ sì rèé tí ò gbégun tiẹ̀ lẹ́yìn. Ẹ lọ ń bọ̀ rẹ ní bẹ́ẹ̀ ń láwọn yìí sọ̀rẹ́ o. Ọ̀dà náà ṣe bí colleague ni wọ́n, láwọn yìí ṣe colleague o, àwọn kan bára wọn ń diṣẹ́ náà ni o. Ọ̀dà náà, ẹ lọ yanjú ẹnu ilé wọn, láwọn ò ní gbà àbí táwọn bá yanjú ẹ̀ nílé ẹjọ́. Alright, ìkíní lówó lọ, ìkejì lówó lọ́wọ́. Nínú tí gun ẹ̀dá láyé nù, owó a máa gun òyàn, oògùn a máa gun òyàn, agbára a máa gun òyàn, ipò a sì máa gun òyàn. Nínú gbogbo nǹkan tí gun òyàn láyé, wọ́n ní díẹ̀ ń bẹ. Àwọn méjèèjì ò ríra wọn gẹ́gẹ́ bí ẹni pé kan jù kan lọ láàrin wọn. Pé bá wá béèrè lọ wọn pé kí ló fàjà wọn gangan, ẹ ní rí nǹkan kan sọ. Bóyá wọ́n ń jàjà àgbà, bóyá wọ́n ń jàjà ọjọ́ orí, I don't know.
Lágbájá súnmọ́ ẹni tí mo ń bá jà, tàmẹ̀dó súnmọ́ ẹni tí mo bá, tàmẹ̀dó ń bẹ ẹni tí mo bá rẹ́ ó ń bá jà. Nonsense, oríṣiríṣi nǹkan. Bàbá wa béèrè lọ́wọ́ ara yín pé kí làwọn méjèèjì fẹ́ gbà nínú rádaràda tán bá káàkiri orí social media ẹ ní nǹkan kan pick, because àwọn méjèèjì ti sọra wọn di ajá sórí ìtàkùn ayélujára, ẹni gbogbo ẹni tán bá rí wọn ń gé jẹ. Now, ṣe rí ara ò ní wọ̀fà bí ó ń gbọ̀wọ́, abánikówó lára ń ní alágbàtà tí sọjà dọ̀ wọ́n ṣe rẹ́yìn fáǹsì ntẹ́ dàálẹ̀, apá yín ò ní ká o. Ẹ̀yin lẹ dàbí atọ́kùn eégún o, tẹ́mọ̀ pé eégún lápọ̀npo. Lágbájá tàmẹ̀dò wọn ò lè dára wọn mú. Ní táwọn kan sọ ni pé bọ́n méjèèjì bá ti lura wọn, bọ́n bá ti bára wọn jà, tán bá ti jà nínú ring, gbogbo tí ń ṣe wọ́n yọ ọ̀rọ̀ ara wọn wálẹ̀. But lo and behold, ṣé yọ wálẹ̀ lóòótọ́? Ńgbà mo wá wo sàkún tí mo béèrè dáadáa, tí mo wádìí mi jinlẹ̀, mo wá rí i pé sọkọ Ìyábọ̀ Òjó ni àbọ̀rẹ́kùnrin Ìyábọ̀ Òjó. Wọ́n sá sọ pé nìkan jẹ́ Paul Okoye, wọ́n lòun lọ organize ìjà ọ̀hún lọ́dún díẹ̀ sẹ́yìn, lóyè sọ pé kí Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó kán kọ́kọ́ kán pàdé nu ring, bóyá ara wọn balẹ̀. Lizzy Anjorin ló ń wèfù ẹ̀, ṣùgbọ́n lẹ́yìn tí Portable tó ti jẹ̀kúùkú látọwọ́ Carter Efe tẹ́lẹ̀ yìí ó lù tí gbogbo ojú wú kùdùgbùdùgbùdùgbù, làwọn èèyàn wá sọ pé àwọn méjì kan náà tó ń bẹ tán ń tanú síra wọn. Bí wọ́n ṣe tanú síra wọn, ẹja kó wọn sínú ring káwọn méjèèjì ó fèsì ara wọn, nǹkan bá jọ pò ń bẹ̀ kí wọ́n jọ máa bá kájọ máa wò ó. Yẹ̀yẹ́ tá à ń wí ìyọ́kọ̀ yọyọ o. Wọn ò tí ì mọ́jọ́. Lizzy Anjorin ní kí wọ́n mọ́jọ́, ṣùgbọ́n Lizzy ní point. Normally, bọ́kùnrin àtobìnrin bá ń jà, ọkùnrin kì í dá síjà tí ń lọ láàrin ọkùnrin àti tí bóbìnrin àtobìnrin bá ń jà ọjà rè, ọkùnrin kì í dá síjà tí ń lọ láàrin wọn. Ṣùgbọ́n like I said, àti Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, méjèèjì ò yàtọ̀ sájá. Ìdí tán fi jájá ni pé gbogbo ẹni tán bá rí ní ń gé jẹ. Anybody tó bá ti dá sọ̀rọ̀ wọn, tán bá ti gbóǹtọ̀ wọn jàjẹ́ báyìí, ń tọ̀ ó sàsẹ́yìn. So débi pé wọ́n sọ̀rọ̀ dórí ọkọ, wọ́n ń sọ̀rọ̀ dórí ọmọ, òye òye wọn wípé ẹ ń wálé ayé tó bímọ, orí ọ̀fẹ́ ló ní. Ẹ ń wálé ayé tó lọ́kọ, orí ọ̀fẹ́ ló ní. Àwọn tí ò lọ́kọ, kì í ṣe pé wọ́n ní problem, kì í ṣe pé wọ́n sẹ́lọ̀n, kì í ṣe pé wọ́n dáràn, kádàrá ló pin bẹ́ẹ̀. Àwọn tó níyàwó, ẹ kú oríire o. Àwọn tí ò níyàwó, àwọn náà sẹ́lọ̀n láàyè ọ̀tọ̀, kádàrá ni òpin, Ọlọ́run ni òpin ìdọ́gba. So ká máa sọ̀rọ̀ ọkọ, ká máa sọ̀rọ̀ ìyàwó, ká máa sọ̀rọ̀ ìdílé, ká máa sọ̀rọ̀ owó, ká máa sọ̀rọ̀ ọ̀gẹ́ni kan, ká máa sọ̀rọ̀ ọmọ, nonsense ni, because kò sẹ́lẹ̀ tí agbára ẹ̀dá kánú gbogbo tí mo kà kalẹ̀ o. Ọkọ rere, agbára ẹ̀dá kankan ọ̀ka. Gbogbo ọkùnrin náà ní máa ń ṣó ojú dáadáa ńgbà tẹ́ ẹ bá fẹ́ fẹ́ wọn. Ńgbà ẹ bá délé wọn lẹ́tọ̀ọ́ mọ̀ pé nàkí leléyìí, boxer leléyìí, ilé ọ̀fẹ́ ilé pààyàn tiẹ̀, ilé domi gbóná léèyàn lára, ilé àásìdì ọ̀wọ́n sí lọ́wọ́. Gbogbo ìyàwó náà ní sojú rètèrètè, gbogbo obìnrin ní sojú rètèrètè, gbogbo obìnrin ní nice ńgbà tán bá wà lọ́nà. Bí ṣe ń fọṣọ ọkọ ní ọmọ fọ tìyọ́ ọkọ, bí ṣe ń gbálẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá ní ọmọ tunu gbogbo ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá. Kí ẹ mélòó lọ fẹ́ gbálẹ̀ gbà òun láìkì ìdọ̀tí ni ẹjọ́ délé tán. Ẹ mọ̀ wípé lápáta bàlájì wọ́wọ́ ni ọ̀bùn ràìràì, aṣọ òjẹta, aṣọ òjẹfà yọ wà lórí bẹ́ẹ̀dì, yọ wà lórí àga, abọ́ òjẹta yọ òun ọmọ èsì kan ríràn nínú kitchen. Ẹ máa wá kò rí bẹ́ẹ̀ ńgbà tí ń bẹ lọ́nà ẹ̀ ní mọ̀ pa advert session lẹ́wà ìgbẹ́ ẹni ẹlẹ́ni ń polówó ọjà ni tí yóò wá sọ fún pọ́bùn lò ẹ wàá fẹ́ ta ni ó fẹ́ ọ̀bùn ràìràì sílé. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ilé ayé wa ṣe rí. Ọ̀dà lójú ìwòye tèmi, colleague ni Lizzy àti Ìyábọ̀ Òjó. Bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tó ń bínú sí? Kò yé mi lọ́rọ̀ wọn. Ọlọ́run ti gbèjà àwọn méjèèjì. Lizzy Anjorin rí ṣe, Ìyábọ̀ Òjó rí ṣe. Kò sẹ́ni tó look bad nínú àwọn méjèèjì, kò sẹ́ni tó lọ́wọ́ bá mi ọ̀kẹ́ láàrin àwọn méjèèjì. Kí wàá ní nílé ayé yín lára? Kí lẹ̀ ń jà lé lórí? Kí ni ń bí yín nínú tẹ́ ẹ fi rò pé bẹ́ẹ̀ bá parí ìjà yín láyé, ẹ lọ parí rẹ̀ lọ́rùn, àbẹ́ tó tẹ̀síwájú lọ́rùn? Because ẹ bá parí rẹ̀ ń bí, mo trust ẹ̀yin méjèèjì. Mo bá béèrè lọ́wọ́ yín nìsín pé tíjà ò bá parí láyé, tẹ́ ẹ bá pàdé lọ́rùn, ṣẹ́ kíra yín? Lizzy Anjorin máa sọ wípé màá kí wèrè, mi ò lè kí láéláé. Tá a bá tó pàdé lọ́rùn, àtúmọ̀ jàjà wa lọ ni. Kí lẹ wá fẹ́ gbà ń bẹ̀? Ẹ ti ń bímọ, àwọn ọmọ yín ti ń dàgbà, ẹ ti ń fi láwọn ọmọ yín lọ́wọ́, àwọn ọmọ yín ti ń ríra dáadáa tẹ̀ ń ṣe lórí social media. Tó yẹ kí kálukú ọmọ make owó ẹ̀, kó máa ṣe business ẹ̀, kó máa sọ̀rọ̀ ajé ẹ̀, kó wọ́ ọmọ gọbọi, kó máa gbégbé ayé ẹ̀. Ọ̀rẹ́ là wá kọ́rẹ́ ọ̀tá kọ́.
Alright, wọ́n sàsọ wípé ẹnìkan pòló kan ń lọ organize ẹ̀. Now, ọ̀rọ̀ yìí ti wá dó, ó ti kó lórí ìtàkùn ayélujára, ó ti dórí ojú ìwé ìròyìn káàkiri káàkiri, gbogbo newspaper ló ti gbé. Ká tó máa play video, as in ó gáyàtà báwọn guys, báwọn ladies bọ́n ṣe ń ẹgẹ́ tẹ̀, bọ́n ṣe ń, as in, bọ́n ṣe ń ṣe training, bọ́n ṣe ń múradì, bọ́n ṣe ń gbáradì, bọ́n ṣe ń ẹgẹ́ tẹ̀, bọ́n ṣe ń ta síra wọn, báwọn ẹlẹ́sẹ̀ ṣe máa ń ta síra wọn pé ẹ jẹ́ kó wá síbí màálù lálùfọ́ lójú. Ẹ já wo nǹkan tí ròyìn sọ ń pa wọn. Lizzy Anjorin ó ní òun ti rí post Paul Okoye sẹ́yìn tipẹ́tipẹ́, ṣùgbọ́n báyìí òun accept ẹ̀, òun fẹ́ fèsì Ìyábọ̀ Òjó nínú ring, káwọn jọ gbá ẹ̀sẹ̀, káwọn jọ lura wọn, ẹ̀ ń bá lè múra wọn náà méjèèjì, no problem. Ó tiẹ̀ ní kán kókó sí méjì bọ̀. "I accept boxing challenge to fight Ìyábọ̀ Òjó, but kẹ́ni." Actress Lizzy Anjorin, Nollywood actress Ìyábọ̀ Òjó has sued her colleague Lizzy Anjorin over alleged defamation of character. Nollywood actress Lizzy Anjorin has agreed to a celebrity boxing challenge with fellow actress Iyabo Ojo years after it was proposed by show promoter Paul Okoye. Eléyìí ni wọ́n pè ní boyfriend àbí ọkọ Ìyábọ̀ Òjó. Wọn sí wedding ọ̀já lè pè wọ́n lọ́kọ àdẹ̀rí ńgbà tán kiri ìgbìbọra wọn lọ, kò tí ìjà lè pè wọ́n lọ́kọ, ṣùgbọ́n ọ̀rẹ́kùnrin àtọ̀rẹ́bìnrin náà méjèèjì. This has reignited the long-standing feud between both Anjorin and Ojo, whose lover had initially proposed the boxing match in 2024, 2 years ago. Ní Paul Okoye ti ló ti initiate. In an Instagram post on Sunday, Anjorin confirmed that she is ready to step into the ring but set new conditions, insisting that Paul Okoye must first face her husband, Chief Lawal, in a 10-round boxing match before she faces Ojo the following day. Ẹ gbọ́ nǹkan tó sọ. Wọ́n sọ pé òun ní bá Ìyábọ̀ Òjó jà o, but kí Paul Okoye kọ́kọ́kọ́ fèsì ọkọ òun nínú boxing ring, káwọn méjèèjì ọkọ̀ jọ pò man to man kó tó wá di woman to woman. Ẹ get ẹ̀, irú ìjà yẹn gan máa wà interesting gan, but ó yẹ kí wọ́n gbowó ńlá lé lórí. Làwa fẹ́ nǹkan gbowó gidi lé lórí. Bẹ́yìn ọba yọ Yorùbá ní tábà torí igi gbòdì ìmọ̀ ń suná fún ni yá, bàbá wa torí iṣu fọwọ́ jóná, ìmọ̀ ń túkù kẹ̀sí ni lẹ́nu ni. Bẹ́ẹ̀yìn ọba ajá tí gbogbo ayé ó ẹ get ẹ̀, tí gbogbo ayé ó rí ẹ get ẹ̀, ó yẹ kí owó tí mẹ́ ń bẹ̀ kó lówúra díẹ̀, ẹ get ẹ̀ báyẹn. So as at today, 3rd May 2026, I accept your challenge, she wrote. You and Chief Lawal will fight 10 rounds non-stop in the ring. Then the next day, I will be Iyabo Ojo. It will be Iyabo Ojo and me in the ring. Anjorin further challenged Ojo and Polo to publicly present proof of their assets and achievements, escalating the challenge of personal accusation that has characterized their feud in recent years. Anjorin added, she said, and I quote, "You can't talk about your status or claimed fake riches. The last time I checked, you and Iyabo are still tenants, while Chief Lawal owns estates and mansions." Ẹ̀rí nǹkan nìsín ara ń tà sọ pé ká mọ̀ sọ mọ́nu, ọkọ mi ṣe kọ́ iye ilé báyìí, ọkọ mi ní iye asset báyìí, ọkọ mi ní iye kinní báyìí. Àmọ́ iye èèyàn ló ti lówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ò ní mọ́ o. Àìmọ̀ èèyàn ló ti nílé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí jẹ́ pé ńgbà ìjọba fẹ́ bẹ̀rẹ̀ sí ní wọlé ọjà ilé wọn mọ́ o, wọn ò nílé lórí mọ́ nísìnyí o. Kò sí ní tó ṣe é post láyé, kò sí ní tó ṣe é boast láyé, kò sí ní téèyàn gbọ́dọ̀ fi mọ́. Ó di lọ́jọ́ òkórè kágbé tó yin rẹ̀ lágbẹ̀. Àwọn tí wọ́n nílé lónìí làwọn Awólọ́wọ̀, torí pé lójú ayé wọn ilé wọn exist, lẹ́yìn wọn ilé wọn exist. Ṣùgbọ́n tó ní láàrin wa nísìnyí kó ń tàn wọ́n mọ́yọ̀ láyọ̀ ju o. Atẹ́gùn ń gbélé o, ilé ń dà wó o, mọ́tò ń jáàmù. Kò sí tí ò lè ṣẹlẹ̀ sí nǹkan tẹ́ bá pè ní asset. Ọjà tó lọ sókè lónìí lè wálẹ̀ lọ́la. Business tó move tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lè mọ́ move mọ́. Get out. Ṣe ló dàbí ẹni pé majority yín oríire ayé? So okay, Chief Lawal owns estates and mansions. I challenge both of you to show your properties and achievements with proper documentation for verification. Okay, àwọn náà lè descend solo kan kó property document tí wọ́n jáde lọ́la. Let this serve as a lesson. Never disrespect or look down on anybody.
Just because we don't show off doesn't mean your 1943 Bentley can buy even a plot of land from our estate. Lizzy Anjorin náà ní sọ̀rọ̀. In 2024, Okoye first initiated the idea of the celebrity fighting match between Anjorin and Ojo with a ₦10 million prize for the winner. Ah no, ó ti wọ́n ní ìsìn, ₦100 million la lè gbélé lórí, tàbí ₦200 million, tàbí ₦500 million, tàbí ₦1 billion. Ẹ já fi ṣe surprise torí Ọlọ́run. Ẹ já gbé ₦1 billion, as in ₦1 billion. So gbogbo àwa elégbèrò yìí ní ìsìn, bóyá bíi 20 million bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan pín fún àwa. Ńgbà ìsàwà lágbára wa lẹ́sẹ̀, tí ìsàwà la sì fojú gbẹ̀sẹ̀, tí ìsàwà la fi yín gbẹ̀sẹ̀, ẹ sá ti pín nǹkan kan fáwa náà. Nke ₦10 million for the prize winner, eléyìí ò ti kéré jù. Ẹ máa ẹ bìlítù ara yín nìyẹn. Tensions between the two actresses grew in 2025 after Ojo filed a 1 billion defamation suit against Anjorin, although the case was later struck out on procedural grounds, with Ojo indicating plans to pursue further legal action. Wọ́n lé wọn kúrò nílé ẹjọ́, wọn gbẹ́jọ́ wọn dànù pẹ̀lú wábi jókòó sí. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́ fi ń rojọ́ òṣì káàkiri. The dispute between the two actresses has spanned several years, involving social media confrontations, legal tussles, and police petitions. Last Friday, Portable lost a celebrity challenge, boxing challenge to Carter Efe in Lagos, further fueling public interest in such contests. This makes Anjorin's acceptance a good highlight for Nigerians' entertainment scene. Good to see you guys fight in the boxing ring. So now, Ìyábọ̀ Òjó, Lizzy Anjorin, wọ́n ti gbé pẹ́rẹ́gì kaná. Ojú òsì ló ń jẹ méjì, ìran ní tiẹ̀. Ilé làwà láti gbọ́ pé ní rodò fọ́kété. Orí ìjókòó ni ahùnsọ wà tí ọ̀kẹ́rẹ́kẹ́rẹ́ ó fi wọ́ dọ̀dọ̀ rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ojú kan tọ́ka bá jókòó sí náà ni tí ọ̀jẹ̀ ó fi wá bá gbogbo ń táwọn ó wò. Ojú kan náà ni pẹ̀lú fóònù wa àti data lórí ẹ̀, gbogbo ẹ̀ náà la wò. Tó bá yẹ á sọ̀rọ̀ sí ń bẹ̀, á sọ̀rọ̀ sí ń bẹ̀, á bá ń pẹ̀ kẹ́lu, á bá ń gbèpò yí ẹnu, á bá ń discuss ẹ̀. Tó bá yẹ á kàn yín lábùkù, á fi kàn yín. Tó bá yẹ á pọ́n ilé, á pọ́n ilé. Ẹ̀ ń bá jà yọ gba oríyìn, ẹ̀ ń bá fìdí rẹmi yọ gba orí bú, bí ó ṣe wà nù. So àìmọ́lẹ̀ àmọ̀yàn béèyàn bá ṣẹ́gun ọlọ̀tẹ̀ kọ́ mọ́lọ̀tẹ̀ dè. Àwọn fídíò tí mo mú wá, wọ́n máa ṣàfihàn rẹ̀ ní kọ̀ọ̀kan èjèèjì. Ẹ̀já kọ́kọ́ wò kan, ẹ̀já wò yìí náà. Alright.
Set the fight date. If Iyabo Ojo step out alive, call me bastard.
Ìgbáradì ti ń lọ o, kùkù kẹ̀kẹ́ o. Ìyábọ̀ Òjó re o, bí ṣe ń wọ́ wíwọ́ ní fa fífà, bí ṣe ń gbé gbígbé ní ru rírù. Ọmọ ọlọ́mọ, ṣé Lizzy ó lè délé mú báyìí? Máa wu ẹ̀sẹ̀ Lizzy lélẹ́yìí, ó fẹ́ lọ bá àwọn ìyá ẹ̀ lọ́wọ́ ẹ̀. Oríta ní lọ eré ní eréta ìyá rè o. Ogun tá a wí yọ pọ̀ o. Ayé o, ayé o, ayé o, ayé o, ayé o, ọ̀ ayé o. Bẹ́ẹ̀ ni dúró wò tán, bẹ́ẹ̀ ni dúró wò yálà yà wọn. Lizzy fúnra lára, ọmọ tó ga, ọmọ tó ṣìgbọ̀nlẹ̀, ọmọ tó dúró déédéé. Ìyábọ̀ Òjó náà dúró déédéé o. Irọ́ ọ̀dà ẹni tí ń pa ọ̀la láàfíà o, wọn méjèèjì náà dúró déédéé o. Ẹ sáà mọ́ yọra yín léyìn, bẹ́ẹ̀ bá sì yọra yín léyìn, yọ wà record náà ni. Ẹ já wo fídíò míì kó tó di pa máa lọ.
Set the fight date. If Iyabo Ojo step out alive, call me bastard. Do you know how many years? Do you know how many years I spent in doing firewall? Do you know what they call firewall? You did not learn boxing. You want to join firewall. You did not learn fighting skills. Oh, ní lo 2 minutes mo máa fi kú. Màá kọ́kọ́ gbé ẹ sáré. Ìwọ lórí burúkú, ìwọ tó mọ point, ìwọ tó kàn ń juwọ́, ìwọ tó ní dòdò mọ́, ìwọ tó lọpọlọ, ìwọ tó ṣe sọ́jú Ìyábọ̀, ìwọ ń bá mi lẹ́nu kó fẹ́ bá mi jà. Ìwọ òkú tọ́kì, ìwọ lórí burúkú, ìwọ lòṣì, ìwọ táyé ẹ ti bàjẹ́, ìwọ tí rubber band òbú ẹ ti bàjẹ́. You think boxing is all about throwing punch. Boxing is all about inner strength, calculation. Bóyá ló mọ̀ pé Mr. Lawal fi ẹ̀ṣẹ́ jẹun dáadáa. Go and look at Mr. Lawal's face. Mr. Lawal is a certified boxer. Mr.
Iyabo Ojo, even if I did not go under any training, my husband training is enough for me. For 2 days, òkú ẹ̀ náà máa gbé jáde within 2 minutes. Go and ask anybody. Mr. Lawal is a certified boxer. He doesn't talk. Paul Okoye, my husband is not ready to settle with you or join issues with you. He wants to reset you with this. And trust me, he will never disappoint me. And either you're dead or you're alive, me and Iyabo Ojo fight will continue. Because I am coming with two coffins, one for you, one for Iyabo Ojo. Now, let me continue. You said ambulance and doctor provided. Like I said, I will also provide two coffins. One for you, Paul Okoye, one for Iyabo Ojo. You said organized by Paul O and one.
Ẹ káàbọ̀ o. Ẹ gbọ́rọ̀ lẹ́nu Lizzy Anjorin, right? Ah, tí bá ṣe torí time, ó yẹ kí n run fídíò yẹn padà, then kí n wá pick point out of it. Ó dà, mo sì ní fídíò míì náà. Ẹ já wo fídíò eléyìí náà, ẹ já wo fídíò eléyìí. Owó tán fi ń ra báàgì, tán fi ń ra aṣọ nìkan, 10 million báwo? Ó ti kéré jù jàre. Ẹ increase owó. Tẹ́ ẹ bá increase owó, àníyàn aláwọ̀ kíjà yẹn ó wáyé. Ẹ increase owó, increase, at least ẹ help ẹ sí bíi ₦200 million. Àwọn ọkùnrin kùnrin ńbẹ ńbẹ ńlẹ̀ ńbẹ ní 50 million ni wọ́n gbé kalẹ̀. Owó tí wọ́n dẹ̀ tí kàtẹ́fì gbà nísìnyí, Ọlọ́run ló mọ iye mílíọ̀nù tí ó ti máa jẹ́. So náà nílé wo tó bá ti jẹ́ pé pọ́ńtọ̀ báyìí lẹ́fẹ̀ẹ́ fi ṣe, kò gbọ́dọ̀ lẹ́ẹ̀sì jù bá ń lọ. Okay now. Oríṣiríṣi drama láàrin Ìyábọ̀ àti Lizzy Anjorin. Real and former yóò ṣe bọ̀ táwọn eléyìí ní ara wọn o, wọn mú kékeré o. Lọ́wọ́ yẹn kan fọ́ra wọn lẹ́sẹ̀ lẹ́nu tó kéyìn ọyọ dànù. Kò sẹ́ni tí ò ní wà happy kéyìn ìkejì ọyọ náà méjèèjì. Ẹ jẹ́ n sáré play ọ̀rọ̀ Lizzy yìí.
Set the fight date. If Iyabo Ojo step out alive, call me bastard.
If Ìyábọ̀ Òjó step out láàyè, ẹ pè ń lọ́ máa lè.
Do you know how many years? Do you know how many years I spent in doing firewall? Do you know what they call firewall? You did not learn boxing. You want to join firewall. You did not learn fighting skills. You want to learn firewall. How did you do Iyabo? Oh, ní lo 2 minutes for my.
Ẹni tí sáà ń bà mí lẹ́rù lórí ọ̀rọ̀ Lizzy báyìí ni pé kọ̀rọ̀ ọmọ dàbí ti Portable, because akọ́fàyàwọ́ akọ́fàyàwọ́, níbi tí agbára ẹnìkan pín sí ní tẹlómìn ti bẹ̀rẹ̀ o. Ẹ bá rántí, ẹ bá rán Lizzy Anjorin létí alágbára oko àtàlágbára lé o. Tálágbára lérò pé òun lòún lágbára tí ọ̀sẹ́ nìkan kan tó lágbára bíi tó mọ́, tó ti bá gbogbo èèyàn jà tán, tó ti lu gbogbo wọn kán lápẹ́ tó lù kán lẹ́sẹ̀, wọ́n lé àríwó eléyìí rí o. Tó wá gbọ́rọ̀ yẹn, alágbára oko tó ní ọ̀gbọ́dọ̀ tún sálágbára kankan bì kan mọ́. Kí ní ń jẹ́ alágbára oko? Ẹ̀ ń so ń bẹ̀. Ẹ̀yin náà máa ń tó ṣẹlẹ̀, ẹ̀ máa ń tó ṣẹlẹ̀. Ń gbòó dóko tó bá yàwó alágbára oko tí ó mọ̀ pé lẹ́yìn alágbára oko níyàwó rẹ̀ ti ń pàkúrọ̀, ní ti ń gún lùbọ́, ní ń gbódó sí, ní ń gbọ́ lọ sí, ní ń lọ, ní ń gún gba gba gba. Ẹ bá ń pọkọ yín jáde, mo dà kò ì jí. Ẹ bá ń jí ń gbóò náà láti ń lu nǹkan lórí ẹ̀ látàárọ̀ tí ò tí ì jí. Àbẹ́ ìgbúrò iye odó tá a ti kàn lórí ẹ̀ tí ọ̀tá kútú yóò níye wákàtí tá ìlú bẹ́ẹ̀ o. A gbọ́dọ̀ gba lọ́mọ odó gidi dáadáa kó tó di pé yóò jí o. Sọ ẹ bá rán Lizzy Anjorin létí bẹ́ẹ̀ pé kálukú gbọ́dọ̀ mọ capacity tiẹ̀. Never underrated anybody. Má fojú inú wo agbára ẹnìkankan ń pé ah, bó ṣe rí lẹ́wúlẹ́ yìí, bí ò lè jẹ tí ò lè jẹ kankan tán, Ọlọ́run yóò oúnjẹ jẹ kánú, ó lè débi ìjà kágbára rẹ̀ ọ̀kan o. Òwú lásán lè kọ́wọ́ lẹ́sẹ̀ tó ṣubú o. Fọ́nrán òwú lásán lè gbé, ó lè gbé èèyàn dé o, ó lè gbá lágbára dé o. Gbogbo ẹnu dídán yìí, ok o, ẹ pè wá sí ring, ẹja bára wa jà, mo ready láti fèsì ẹ̀. Eléyìí ìbájọ́ òun kò ní lo 2 minutes. Ah, ngba ìṣe eru nìyẹn náà ń jẹ bí èèyàn tiẹ̀ ń jẹ́ eru gan ìṣẹ́jú 2.
Portable gan tá a ní Carter Efe náà gan, n ò rò pé Portable lulẹ̀, ó dúró tán ni. Bó kàn jẹ́ pé ọwọ́ rẹ̀ ò láǹfààní àti kan Carter Efe níwájú orí. Orí sì ni wọ́n máa ń kànú boxing. Orí ẹ̀, àwọn tí wọ́n dá boxing lẹ̀, ìkà ni wọ́n o, ìkà ni wọ́n. Àwọn tó máa organize boxing, àwọn tó tiẹ̀ organize boxing for the first time, ìkà ni wọ́n o. Ẹ wo ibi tí wọ́n ti ń ka point, ibi ìbàyí sókè ni wọ́n máa ń kà point. Àwọn punches tó bá bàyàn wájú orí gbà, tó bàyàn lẹ́nu gbà, téyín lè bó, téyín lè wú, téyín lè yọ, tètè lè wú ga gbà, tó bá gbàyàn lẹ́ẹ̀kẹ́ gbà, tó bá bàyàn lẹ́gbẹ̀ẹ́ ojú gbà, tó bá bàyàn gbọ̀ndò tó jẹ́ pé yín lè sink wọnú ara wọn. Gbogbo àwọn point tó ń kànú, tó bá bàyàn lọ́rùn gbẹ̀ẹ́n náà ń ka. Ìkà ni wọ́n, ìkà ni wọ́n, ìkà.
Wọ́n gbé ẹ sáré. Ìwọ olórí burúkú, ìwọ tó mọ point, ìwọ tó kàn ń juwọ́.